Rẹ máa ṣẹ́. Kó o tó jáde ń bí lálẹ́ yìí, ayọ̀ rẹ máa di púpọ̀. Èmi ẹrú ìgbà kan rí tá a sọdọ̀mìnira. Èmi lẹ́ni táyé ń sọ wípé kó lè jẹ́ nǹkan kan o. Ó gbé mi sókè, ó fanú gbà mí. Jésù sórí bú mi dóríire. Ẹ gbọ́ náà. Èmi ò mọ ohun tó kúkú rí tó fi sọ pé ajá ò gbọ́dọ̀ jóbi. Èèwọ̀ ni, ajá ò sì gbọ́dọ̀ jóbi. Èmi ò mọ ohun tó kúkú rí tó fi sọ pé ajá ò gbọ́dọ̀ jẹ fún òkété. Lọ́jọ́ tájá bá jẹ fún òkété, bí ò bá kú, ayé àdìgbò lùkì. Èmi ò mọ ohun tó kúkú rí tó fi sọ pé ògo rẹ, ògo rẹ ló kò ní pín pẹ̀lú ẹnikẹ́ni. Mímọ́, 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 Ọlọ́run mi, ọba tó ń gbénú ìmọ̀lẹ̀ ṣògo. Tó bá mọ̀ pé Ọlọ́run ló ń yìn, mo fẹ́ kó o dìde dúró lórí ẹsẹ̀ rẹ. Ohun tó máa sọ nìyẹn o. Wàá kọ́ sọ wípé mímọ́, gbé ọwọ́ yẹn sókè. Mímọ́, mímọ́, Ọlọ́run ni ọba tó gbénú ìmọ̀lẹ̀ ṣògo. Yé Olúwa, Olúwa, Olúwa wa. Bàbá mi ọ̀pá koroko yagi ẹ̀ bá nà òun ẹni tó mi agijù kádẹ́sì. Alágbádá iná o. Ajagajigi ọba tó dúró bí nọ́mbà tẹnikẹ́ni ò lè pín láéláé. Bàbá mi ọlọ́wọ́ mímọ́, bàbá mi aláyà funfun, àkọ́bí nínú àwọn òkú, òbìrìkìtì ajípabìdà sọ́bìdìrẹ, ọba tó ń gbé níbi ṣoṣo ọ̀run, gbìrìgìdì gbangba rìbìtì gbìgbìgbì òkìkí mìkèmídò ṣewé oko jìyàjìyà, ó má lágbára síkú lẹ́ o, akọni lójú ogun igbó mẹ́kun òòyè. Wo bí ọ̀pọ̀ tá a jọ jójú ẹgbẹ́ ni wọ́n ti kú, ọ̀pọ̀ ló wà láàyè bí aláìsí. Wo bí tó bá ṣírò ìbùkún rẹ lọ́kọ̀ọ̀kan, wàá wá rí i pé ààyè ọpẹ́ yọ. Orin tá a máa kọ́ rè torí mo fẹ́ sáré ṣiṣẹ́ ìránṣẹ́ fún yín láàrin ìṣẹ́jú 2. Hallelujah.
Hallelujah.
Mo fẹ́ kọ́ ẹ lórin yẹn, a kọ́ láàrin ìṣẹ́jú bíi mélòó kan. Orin yẹn sọ pé mo mọ̀ ọ́ lóore, abiyamọ ọ̀run, ẹ kú ìtọ́jú mi. Ṣó ń tọ́jú ẹ? Ìwọ tó bá ń tọ́jú ẹ, tí Ọlọ́run bá ń tọ́jú ẹ, kí hallelujah kan sí Ọlọ́run. Mo mọ̀ ọ́ lóore, abiyamọ ọ̀run, ẹ kú ìtọ́jú mi. Mo wá dúpẹ́ oore ìgbà gbogbo. Mo mọ̀ ọ́ lóore, mo wá dúpẹ́ oore ìgbà gbogbo. Mo mọ̀ ọ́ lóore. Bá a ṣe fẹ́ mú ijó yẹn nìyẹn. Mo mọ̀ ọ́ lóore, abiyamọ ọ̀run, ẹ kú ìtọ́jú mi. Mo mọ̀ ọ́ lóore, abiyamọ ọ̀run, ẹ kú ìtọ́jú mi. Mo wá dúpẹ́ oore ìgbà gbogbo. Yé mo mọ̀ ọ́ lóore, Mo wá dúpẹ́ oore ìgbà gbogbo. Mo mọ̀ ọ́ lóore. Ìwọ ńkọ́? Mo mọ̀ ọ́ lóore. Abiyamọ ọ̀run, ẹ kú ìtọ́jú mi. Yeah. Mo mọ̀ ọ́ lóore. Abiyamọ ọ̀run, ẹ kú ìtọ́jú mi. Mo wá dúpẹ́ oore ìgbà gbogbo. Ẹ mo mọ̀ ọ́ lóore. Mo wá dúpẹ́ oore ìgbà gbogbo. Mo mọ̀ ọ́ lóore. Wàá máa mì sí ọ̀tún, wàá máa mì sí òsì. Tó ń bá jẹ́ ènìyàn ló ń tọ́jú wa, á ti máa sọ̀rọ̀. Ọ̀rọ̀ wa á ti sú nígbà tí ìṣòro dé. Ṣé ènìyàn ló ń tọ́jú rẹ̀, á ti sá lọ nígbà ìpọ́njú tọ́ta gbógun dìde. Tó ń bá jẹ́ ènìyàn ló dúró, á ti sì rẹ́gùn. A ní àwọn ló gbé ẹ dépò tí ó wà yìí. Sọ wípé àtìnílẹ́yìn ojú má ti ní. Èmi mọ̀ ọ́ lóore. Àtìnílẹ́yìn ojú má ti ní. Èmi mọ̀ ọ́ lóore. Ó yá gbọ́, èmi mọ̀ ọ́ lóore. Abiyamọ ọ̀run, ẹ kú ìtọ́jú mi. Mo mọ̀ ọ́ lóore. Abiyamọ ọ̀run, ẹ kú ìtọ́jú mi. Yé mo wá dúpẹ́ oore ìgbà gbogbo. Mo mọ̀ ọ́ lóore. Mo wá dúpẹ́ oore ìgbà gbogbo. Mo mọ̀ ọ́ lóore. Tó máa jẹ́ bẹ́ẹ̀, fún mi láyè jẹ́ ń jó, fún mi láyè jẹ́ ń jó. Àní kò fún mi láyè, mo fẹ́ jó sẹ́, fún mi láyè. Nítorí wípé èmi lọ lọ́pẹ́, èmi lẹni tá ṣe lóore, èmi lẹni táyé ti ròpin, Olúwa ṣàánú fún. Ó yẹ fún mi láyè, mo fẹ́ jó sẹ́, fún mi láyè jẹ́ ń jó. Ó lè jó ijó yẹn kó fi yìn bàbá rẹ lógo. Fún mi láyè, mo fẹ́ jó sẹ́, fún mi láyè jẹ́ ń jó. Torí pé èmi lọ lọ́pẹ́, èmi lẹni tá ṣe lóore, èmi lẹni táyé ti ròpin. Sọ pé Àtàbàtúbú ọba ìyanu o, Àtàbàtúbú ọba ìyanu. Àtàbàtúbú ọba ìyanu ni, Àtàbàtúbú
ọba ìyanu.
Olórúkọ àpèrire ìbà rẹ̀.
Àtàbàtúbú ọba ìyanu.
Àtàbàtúbú o, ọba ìyanu ni. Àtàbàtúbú
ọba ìyanu.
Àtàbàtúbú o, ọba ìyanu ni. Àtàbàtúbú ọba ìyanu. Ṣo lè sọ fún mi bó ti dùn mọ́ ẹ tó? New song. Orúkọ Jésù tó lágbára. Ẹ̀jẹ̀ rẹ̀ ló ra wá padà o. Ó sọ wá di mímọ́ pátápátá. Orúkọ Jésù yìí ó lágbára.
Èmi ti dá mọ̀, mo rí pé oyin ni. Ah, orúkọ Jésù oyin ni. Sórí láàrin ìṣẹ́jú 2, make sure kó o da gbogbo bírú, wàá lọ jíṣẹ́ fún àwọn 12. Ohun tó máa sọ fún wọn rèé, ó wọnú ayé mi kò tún sọ̀rọ̀ ẹ̀ẹ́kún mọ́. Yeah! Ó wọnú ayé mi kò tún sọ̀rọ̀ ìbànújẹ́ o. Oyin ni. Ah! Orúkọ Jésù oyin ni. Ẹ pariwo kí n gbọ́, oyin ni. Yeah!
Orúkọ Jésù oyin ni.
Orúkọ Olúwa o. Orúkọ Jésù oyin ni. Ó wọnú ayé mi kò tún sọ̀rọ̀ ẹ̀kún mọ́. Ó wọnú ayé mi kò tún sọ̀rọ̀ ìbànújẹ́ o. Oyin ni. Orúkọ Jésù oyin ni. Hallelujah.
Amen.
Jẹ́ ń ṣiṣẹ́ ìránṣẹ́ láàrin ìṣẹ́jú 3 tó kù. Praise the Lord. Bó o ṣe wà ń bí, àwọn olóore tó ti gbàgbé ẹ̀ wọ́n máa rántí ẹ̀. Ó ní yẹn ní Olúwa mà ló ní ká ṣe mí lóore. Olúwa ló ní ká gbé mi dìde. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ pé kẹ́ ràn mí lọ́wọ́. Ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé, ẹ wá jíṣẹ́. Àwọn tí iṣẹ́ ìránṣẹ́ yìí ń bá wí ni àwọn tí àkókò tó láti dìde. Ìwọ tí àkókò rẹ tó láti dìde, nawọ́ rẹ sókè kó jẹ́ n rí. Ó dáa. Olúwa mà ló ní ká ṣe mí lóore. Olúwa ló ní ká gbé mi dìde. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ pé kẹ́ ràn mí lọ́wọ́. Ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé, ẹ̀wà ó yá sọ̀rọ̀. Bẹ́ẹ̀ni, Olúwa ló ní ká gbé mi dìde. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀.
Pé kẹ́ ràn mí lọ́wọ́. Ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé, ẹ wá jíṣẹ́.
Kò ní fi í ṣe pẹ̀lú lẹ́fù tí ó wà. Kò tún ní fi ṣe bóyá ògbóyìnbó. Ohun tá a kọ nípa tiẹ̀ la fẹ́ múṣẹ láì wọ àbùkù rẹ̀, láì ro tẹ̀gàn. Ọlọ́run ṣá ti sọ̀rọ̀ pé kí wọ́n ràn wá lọ́wọ́. Ọlọ́run tó sọ bẹ́ẹ̀ kò jẹ́ parọ́ láéláé parọ́. Olúwa mà ló ní ká ṣe mí lóore. Olúwa ló ní ká gbé mi dìde. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ pé kẹ́ ràn mí lọ́wọ́. Ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé. Wo bí ọ̀pọ̀lọpọ̀ ni a ti rán sí ọ. Ìwọ ló dá olóore rẹ mọ̀, ṣùgbọ́n Ọlọ́run ti rán àwọn kan sí wa. Kóṣù yìí tó parí, olóore tó mọ̀ àti èyí tó mọ̀, ó máa jí sí ayọ̀ fún ẹ. Wo bí nínú ìwé Àìsáyà orí 60, ẹ bẹ̀rẹ̀ látẹsẹ̀ kínní, jọ bá mi kà délẹ̀. Ìwọ ni ṣáfta yẹn sọ̀rọ̀ nípa ẹ̀. Èmi ni ṣáfta yẹn sọ̀rọ̀ nípa ẹ̀. Bọ́lọ́run bá fẹ́ gbé níga, ènìyàn ni yóò rán. Bó má fẹ́ bùkún ni, ènìyàn ni yóò lò. Kò sẹ́ni tó lè dá dìde láyé. Ẹ̀yin olóore àyànmọ́ mi ẹ̀ ó yá pariwo, Olúwa mà ló ní ká ṣe mí lóore. Olúwa ló ní ká gbé mi dìde. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ pé kẹ́ ràn mí lọ́wọ́. Ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé.
Ẹ wá jíṣẹ́.
Ohun tó máa ṣe nìyí, wàá máa yípo báyìí, wàá máa nawọ́ sígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Wàá wá sọ wípé ẹ wá fi jíṣẹ́ fún mi, ẹ wá fi jíṣẹ́. Ìbùkún ìgbéga connection yẹn o. Ọ̀rọ̀ àṣẹ ìgbédìde látẹnu àwọn wòlíì. Kọ́kọ́rọ́ ilé, kọ́kọ́rọ́ ọkọ̀ yẹn dà. Ó yá, ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé, ẹ wá jíṣẹ́ o.
Ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé.
Ẹ wá jíṣẹ́.
Tẹ ọwọ́ ẹ̀ síwájú, mo fẹ́ gbé máìkì ńlẹ̀. Gbé ọwọ́ ẹ̀ síwájú, mo fẹ́ gbé máìkì ńlẹ̀. Títí tí mo ní kò possible. Torí ẹni tó fọlọ́gbò sẹ́ran ni kó sọjú nù. Ọlọ́run ní mo ti pàṣẹ fún àfijíṣẹ́ dandan. Bí eré bí eré bí àwàdà, ẹyẹ máa ń fàkàrà tẹran bọ́ Èlìjà nínú igbó tó wà. Láì mọye ọjọ́, láì mọye oṣù, tọdún fi ń yípo, ohun tó jọ mí lójú, ẹyẹ á ti gbóúnjẹ fẹ́lìjà tán kó tó rántí ebi, torí Ọlọ́run ṣe nínú kó lè jíṣẹ́ tí a rán. Mo fẹ́ gbé máìkì lẹ̀, gbé ọwọ́ yẹn síwájú, tẹ́wọ́ ẹ̀ báyìí. Àwọn tá a rán sí ọ yẹn o tó ń ṣagídí, àwọn tá a rán sí ọ yẹn o tó lójú kòkòrò, ẹni tí a rán sí ọ tó lóun ò tí yó, ẹni tí a rán sí ọ tó lóun ṣe struggle ni bẹ́ẹ̀, káwọn wọ̀nyí tó ṣe tán, ìgbà tí a ti lè lọ, tó o bá rí akọ àmì mẹ́ta ṣe lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ bí mo ti kọrin yìí, kílẹ̀ ọ̀la tó mọ́, kílẹ̀ ọ̀la tó ṣú, kọ́sẹ̀ yìí tó lọ, kóṣù yìí tó lọ, kọ́dún yìí tó lọ, àwọn olóore rẹ tó ń bẹ ní lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, tipátipá ti kúkú wọ́n á fi jíṣẹ́ fún ọ.